Kí là ń pè ní ewé ìràwọ̀ ọlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ìràwọ̀ lẹ̀, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni mo pè é?
Ìràwọ̀ lẹ̀.
Èyí tẹ ẹ mú lọ́wọ́ yìí ọ̀tọ̀ ni, ẹ má jẹ́ ọ lọ.
Bẹ́ẹ̀ni, mi iṣu.
Ewé mi èṣù, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣe rí ewé ìràwọ̀ ọlẹ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má fàìsàn sí wa.
Àmín.
Bó ṣe wà yìí, tí ẹ bá lọ, ẹ fi yọ̀ díẹ̀ sí i. Wọ́n bá ní èèyàn ní ifo lára.
Ifo.
Ifo.
Ifo tí ń ṣe ìnáwó lára.
Ifo.
Màtìmàtìmàtì yẹn.
Ẹni kò fira.
N kò ra n kò fuyọ̀ sí.
Ewé yìí yóò fún wa lábọ́. Àbí èélá mú ọmọ lábẹ́ ẹ̀yìn abiyamọ, ẹ lọ ewé yìí, ẹ lọ, ẹ lè pò ó mòrì. Ẹ máa fi pa á, yóò lọ ewé yìí lásán, ẹ ọ̀pọ̀ fọ́ o.
Ewé ìràwọ̀ lẹ̀.
Yàtọ̀ sí ewé yìí, a máa tún lè ewé ajàrẹ̀rẹ̀. Ẹ àmọ́ ewé tí jẹ́wé ajàrẹ̀rẹ̀, ewé àsùnwọ̀n òyìnbó.
Ewé ìsàn ìbò.
Òun ní jẹ́wé ajàrẹ̀rẹ̀.
Ajarẹ̀rẹ̀.
Ọ̀mùnú rẹ̀ ni ẹ wá lò. Iṣẹ́ tẹ́lẹ̀ yìí ṣe lòun ní ò ṣe. Ẹ wò ó bọ́láhùn ti ṣe.
Wàláì. Ọmọ rẹ̀ ni òun ó lò fún òun.
Ọyẹ bá mi ewé tẹ já. Ìjà o.
Bàbá ọgbọ́n.
Ewé kílẹ̀ pè?
Ewé mi iṣu rẹ́rìn kò mí.
Ewé kílẹ̀ tún pè?
Apàṣà.
Ẹ́?
Apàṣà.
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 Ewé kílẹ̀ tún pè? Ẹ́?
Tó ìkùlé adìyẹ.
Ilẹ̀ yìí máa pè ní mọ̀nìgìrì.
Ní a máa ń pè lọ́dọ̀ tiwa ní mọ̀nìgìrì. Ìkùlé adìyẹ.
Mo fẹ́ kẹ́ fẹnu ara yín pè fúnra yín.
Bẹ́ẹ̀ ni, ìkùlé adìyẹ.
Alábí ìjẹ́.
Bàbá ọgbọ́n.
Ọlọ́run má fogun ayé mú wa.
Àmín.
Àmín.
Àgbà ewé lewé yìí. Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ wa lọ́wọ́.
Àmín.
Àṣẹ o.
Òrówó sóògùn ọ̀rẹ́ ni gbọ́ kalẹ̀. Ẹ lọ́ọ́ tu ewé yìí tegbòtegbò báyìí. Ẹ sè é pẹ̀lú èkó ọ̀bọ̀, ẹ máa fomi rẹ̀ wẹ̀. Ẹ pọ̀fọ́, yóò máa jáde, yóò máa túdè, yóò máa jáde, yóò máa túdè ewé yìí.
Olúwa o.
Bàálàkẹ́.
Sá.
Èso rẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ̀rọ̀ lórí ẹ̀, èmi náà ti sọ̀rọ̀ lórí rẹ̀. Ìtànná rẹ̀ yìí, ẹ̀kọ̀ọ̀kan ẹ máa yọ bí ọmọ méje méje, iye tẹ bá yọ. Kò ló ń kà pẹ́ méje lọ́ọ́ yọ, mẹ́sàn-án lọ́ọ́ yọ, ẹ sá yọ ọmọ rẹ̀, ẹjọ́ ṣe díẹ̀ dà á sẹ́nu pẹ̀lú ọmọ atare ẹ jẹ́. Ìjẹ́.
Bàbá ọgbọ́n.
Kò sírú ohun táyé bá fún ọ jẹ, yọ bàjẹ́. Ó rí ọmọ rẹ̀ yìí,
Ọmọ ẹ̀.
Èso eré ẹ̀.
èso orí rẹ̀ pẹ̀lú ọmọ atare ẹ jẹ́.
Tare.
Iye.
Kẹ́ mú mi sí. Wọ́n tó bá mọ̀ pé olóòde mú kan sí, tójó ń jẹkújẹ tó lè má lòde. Ọba yà ti lòde, bóyá ó ti Jésù yìí lọ́wọ́, ọ̀jẹun tán lóde, ọ̀wọ́n ọ̀jẹ̀, ó ti mú mi sí. Kò sí wọn, ayé ò ní mú wa.
Àmín.
Àṣẹ.
Ayé ò ní tá màá
Àmín.
Àṣẹ o.
Á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ìrèké ni àbí?
Bẹ́ẹ̀ni.
Àìdébi tá a sọ̀rọ̀. Ẹ̀ sọ lé bàbá oníṣòkòtò kẹ̀mẹ́. Kọ́ọ̀tì ẹ̀.